Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá náà, dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Gbogbo ipa tí ẹnìkọ̀ọ̀kan wá kó lórí pé kí ayẹyẹ yìí ó ṣeé ṣe, dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ọlọ́run mọ̀ pa ilé àti ọ̀nà yín mọ́ o.
Àṣẹ.
Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe o. Gbogbo ọ̀tá wa, ọ̀tá ọba Abímbọ́lá Akeem Owóadé
Kábíyèsí.
ló ní kí gbogbo àwọn tó ní ìlú Ọ̀yọ́ yìí kó mọ́ tùbà kó mọ́ tùṣẹ́. Èṣù láàlú, onílé oríta wọn fẹ́ jẹ́ wọn mú ní o. Àwọn tó bá ní kí ìlú Ọ̀yọ́ yìí má ní lọ síwájú, ṣe wọ́n bọ́sẹ̀ sí ṣojú ni o. Kí wọ́n mọ̀ rí bá ti ṣe kọ́ mọ̀ lọ́nà tó kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Igbá ilé yín ò ní fọ́, àwo ilé yín ò ní pẹ̀jẹ́, ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀rí ni. Èyí táwa jọ péjọ lénìí, mo mọ̀ pé láṣẹ Èdùmàrè, ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ ṣe 1 year anniversary, 2 years anniversary, àjọmọ̀ṣe náà ní láṣẹ Èdùmàrè. Báyìí láwọn rí ànírí báyìí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni.
Otasansan rédíò and TV.
Ẹ ṣé gidi gan ni. Mo kí lára àwọn olùdásílẹ̀ àṣà òrìṣà yìí, gbajúgbajà tí a ń pè ní Paula Gomez. Ṣé gidi gan, thank you very much. Mo kí Balógun Olórìṣà, bàbá wa Adéjàre.
Kábíyèsí kú bàbá yèyé.
Mo kí àwọn títí oníṣàngó tó wà níjókòó yìí náà. Mo kí ìyálọ́jà títí ìlú Ọ̀yọ́, wọ́n fi ìjókòó yẹ́ wa sí. Mo kí àwọn ọlọ́mọba náà, wọ́n wà níjókòó yìí.
Kábíyèsí kú bàbá yèyé.
Látòrí Mọ́gàjì Ọ̀wọ́adé,
Kábíyèsí.
Ìwúrà, Bàbá Tẹ́sí, Dr. Kọ́ládé, ti àwọn ọ̀rẹ́ kábíyèsí láti iléèwé gbogbo ìṣe Polytechnic Ìbàdàn tí a jọ lọ léèwé, àti àwọn olùdarí gbogbo ètò fún coronation yìí, wọ́n jẹ́ kí coronation yìí ṣeé ṣe, Dr. Ògúnmọ́lá.
Kábíyèsí o.
Àwọn náà wà ní ìjókòó yìí, mo kí yín gidi gan ni. Lára àwọn nǹkan tí mo rí, mo dúpẹ́ lọ́wọ́ Paula Gomez
Kábíyèsí.
fún gbogbo akitiyan ẹ̀ láti rí i pé ìjókòó yìí ó ṣeé ṣe, pé Ọlọ́run jẹ́ kó jẹ́ ìmúṣẹ. Ọlọ́run mọ̀ tẹ̀yìn síwájú o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin akọrin ti àṣà òrìṣà náà, Dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbádùn orin yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá láti ìlú Ṣakí, gbogbo yín pátápátá tẹ́ wà níjókòó náà, gbogbo yín ni mo kí pátápátá, àti gbogbo àwa ọmọ Ọ̀yọ́ náà
Kábíyèsí ikú bàbá yèyé.
a wà níbí ní ọjọ́ ìní. Àbí ṣé ẹ rí bí ayẹyẹ ìwúyè náà tá a ṣe ní ọjọ́ Sátọ̀dé, ẹ rí bó ṣe yẹ wá sí ni? Ó yẹ wá gidi gan ni. Gbogbo àwọn lọ́balọ́ba náà ni wọ́n ti ń pè mí, wọ́n dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé ilé yìí yàtọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá náà, dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Gbogbo ipa tí ẹnìkọ̀ọ̀kan wá kó lórí pé kí ayẹyẹ yìí ó ṣeé ṣe, dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ọlọ́run mọ̀ pa ilé àti ọ̀nà yín mọ́ o.
Àṣẹ.
Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe o. Gbogbo ọ̀tá wa, ọ̀tá ọba Abímbọ́lá Akeem Owóadé
Kábíyèsí ikú bàbá yèyé.
tó ní kí gbogbo àwọn tó ní ìlú Ọ̀yọ́ yìí kó mọ́ tùbà kó mọ́ tùṣẹ́, èṣù láàlú, onílé oríta wọn fẹ́ jẹ́ wọn mú ní o. Àwọn tó bá ní kí ìlú Ọ̀yọ́ yìí má ní lọ síwájú, ò ṣe wọ́n bọ́sẹ̀ sí ṣojú ni o. Kí wọ́n mọ̀ rí bá ti ṣe kán mọ̀ lọ́nà gbégbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Igbá ilé yín ò ní fọ́, àwo ilé yín ò ní pẹ̀dí, ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀rí ni. Èyí táwa jọ péjọ lénìí, mo mọ̀ pé láṣẹ Èdùmàrè, ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ ṣe 1 year anniversary, 2 years anniversary, àjọmọ̀ṣe náà ni láṣẹ Èdùmàrè. Báyìí láwọn rí ànírí báyìí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ kú ìfẹ́ o, mo dúpẹ́ gan.